Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
العالمين وسيلتي أتاك قديم ضامن يتشفى. أتيت بالشنو ثم علي وهدتي سراها وهول لها شمي أتجمع وخلفي جموع ينتمون لحزبكم يؤمهم تشفيهم أجمعوا أكثر. أيا نفس أدركت أما نفازه وبالخير الناس ونور يستوى. الله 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 يا الله. بلينا هذه أرض محمد فذاك كذاك سلو وقرقد وزود ذاك وبين ذا وذاك مراد منامنا محمد وذلك بتان وأذاك كندكم به فارسكم كان قبل يودد به أزال جيش أرمرم بعدما تيقن جالا أن سيولا وينجد. وقد رجع المنصور وجبت خاشع بما تعمل الكفر في الجزيرات ينقد. وقد جاء نصر الله وفتح وانتهى دجى الكفر والطغيان إذ جاء أحمد. الله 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 يا الله لا إله إلا الله لا إله إلا الله. الله لا إله إلا الله لا إله إلا الله إلا الله لا إله أصول جميع الماسكين بأبلياء وعلى الفلاح البدوي تحقق ما لم يكاذب ربيا لا إله إلا الله لا إله وجاب في المعارف لا ترى. وكالم مالي وسيد رشيد المبارك الوفي صريم وصل القواني وتنزل ذكر الأغاني الأرمي بالبيت الإنساني واسلوب مكتوم الجناني والملاهي والمغاني والمنارة من كراني أو مباني.
Ọ̀rọ̀ tó fàkàrọ̀ bàbá látọ̀dá Rọ̀ṣídàtú ẹlẹ́ bàbá láìdé. Mọ̀nàràtú fàkàrọ̀ bàbá látọ̀dá Rọ̀ṣídàtú ẹlẹ́ bàbá láìdé. Rọ̀ṣídàtú ẹlẹ́ bàbá láìdé. Wàlá akíbàtú lílì mùtàkínà, wàlá akíbàtú lílì mùtàkínà, wàlá akíbàtú
Ó bàbá wa ní alájà wa òníláre láyé.
اللهم صل على محمد وعلى آل محمد وسلم. Tó mo kí ìkàlẹ̀ àwọn bàbá mi ní kàlẹ̀ láti orí bàbá bàbá mi, àáfàá bàbá mi, torí inú ilé mi ni mo wà, mùdírù dárú dáwà bàbá mi ẹ̀kú ẹ̀yà kún wọn. Mo fi ń kí gbogbo àwọn bàbá mi tó wà ń kalẹ̀ ládàáyọrí, bàbá mi mọ́ọ̀mù àgbà, bàbá tí mo ń sọ fún mi wípé bàbá mi bí ṣe máa sọ yẹn náà ni màá ṣe sọ o. Àṣìdá tó bá ti rántí mi ká máa ṣàmì, ká máa ṣàmì gbogbo bí tó bá wà. Bá mi láti ìlú Abẹ́òkúta, ìmọ̀ọ́mọ̀ àgbà, bàbá Látọ̀dá fi ọkọ̀ balẹ̀ ní wọn pé ọmọ yìí ó ní gbogbo tóun fẹ́ ṣe náà ní iṣẹ́ tí mo gbé dání, mo fà á lé yín lọ́wọ́. Àwọn wá ń bi bàbá náà níjọ́ náà pé Àtọ̀dá kí ló dé tó wá náà ń fa ọmọlé mi lọ́wọ́ ń sìn. Èmi náà wá wojú bàbá náà lọ́jọ́ tí wọ́n ṣe 40 years dárò ní mọ̀. Bàbá wa ló ti padà wá yà wọ́n gbà tí Alátọ̀dá lọ. Iṣẹ́ wọn tí mo ṣàdéhùn fún bàbá mi ipe màá máa ṣe, òun náà ni mò ń ṣe bẹ́ẹ̀. Àtọ́bùn àmàlákù ní tó bá jẹ́ pé tó ti jẹ́ tọ̀ bí àyàn ni, kò ń ṣe wípé o ṣẹ̀ fẹ́ kọ́ ni. Eléyìí kò sí pé kíyàn ṣẹ̀ sọ wípé àbí nítorí báyìí àbí bá àbí kò ní ṣe báyìí mọ́. Ní tí mo bá lọ́wọ́ àwọn bàbá mi ni tọrẹtọrẹ ni bàbá tó bí mi, àáfàá bàbá mi dẹ̀ lè jẹ́ ìsìnkalẹ̀. Tí wọ́n bàbá Látọ̀dá bá wà láyé, inú wọn á tún dùn náà ni pé kí n ṣe bí mo ṣe ń ṣe. Kó tó di lánàá, mo dọ́dọ̀ gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ jókòó yìí, kíní kan ò mì mí lọ́dọ̀ yín. Èní nǹkan kékeré ò ní mì mí nítorí ọmọ yín tí mo jẹ́ náà mo ṣe ń jẹ́. Nígbà tó bá ti jẹ́ ti yín náà ni mò ń ṣe. So kò sí nǹkan tí mo lè wò pé nígbà náà máa wá ṣe báyìí. Bàá mi nítorí jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ̀yin ìyá wa ní àlùbáríkà, àwọn ọmọ yóò ní àlùbáríkà, ẹ ṣàmì lẹ́ẹ̀kan náà. Gbogbo yín lẹ́yìn ní mọ̀nàrà tó kọnu àwọn ọmọ yín. Tí wọ́n lọ fún Ìsìlámù. Tí wọ́n sì láàánú ẹ̀yin òbí wọn. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ torí mo láàánú àwọn òbí mi. Bá mi àyàkùn lọ́sẹ̀ kan ẹ̀yin tí ọ̀rẹ́ tí ẹ̀yin tí gbogbo ògbà mi ní gbogbo ògbà bẹ́ẹ̀ ṣe ń ṣe sílé bàbá Látọ̀nà. Tí n bá ní ó yẹ kí n àná ni mo dé, alẹ́ àná mo dé láti Amẹ́ríkà, alẹ́ àná yìí ni mo wọlé. Nísìnyí báyìí ó yẹ kí n tún ti wà ní flight pé mo lọ Dubai báyìí. Bọ̀ mo wá bí ọkọ mi pé tọ̀ dákun ìwọ máa ẹ jẹ́ kémi wá bí. Ọwọ́ ni ẹ̀ bàbá náà sì ròyìn gbogbo owó oúnjẹ tó máa ń lọ gbà lọ́wọ́ wọn ní stars tó máa ń lọ gbà yẹn àfi kó lọ náà ni. Bá mi àwọn oníṣẹ́ ọmọ àlejò tó wá tó fẹ́ donate tí ó kàn sọ pé mo fún yín lẹ́nu tó jẹ́ pé ẹ máa wá pè àbí tó fẹ́ ṣe yẹn ló ti ṣe tán. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé ń tẹ́ gbé kalẹ̀ yìí tá a fẹ́ ṣe wọ́n kàn fi ń ṣe kínní ni tá a jọ ní tá a fẹ́ ṣe yìí tó jẹ́ pé a sì fẹ́ kó jẹ́ ṣíṣe tàbí Ọlọ́run fún un.
Tọ́lọ́run ó dẹ̀ gbàdúrà wa pẹ̀lú ẹ̀.
Amina.
Níwà díẹ̀ tí mo sì ní lọ́dọ̀ ọkọ mi lásìkò yìí, ìwà díẹ̀ tí mo sì ní tí ó lè gba máa lọ. Bàbá náà ní wípé torí pé mo sọ wípé mo fi wọ̀n àwọn nínú píkṣọ̀ níjọ́ tí mo wálé wípé n ta fẹ́ ṣe lélẹ̀ tí a sì máa dá sí gbogbo wa, kò sí bẹ́ẹ̀ tó ṣe lè pọ́n wájú wa, program ìdá ò lè pọ̀n pọ̀n wájú mi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tí mo ṣe náwó sí mọ́ríkàs ní náwó sílé mi dárúdá wà torí lázìm ni tó bá ti ń pọ̀ dandan ní kí n dọ́dọ̀ gbogbo ẹ̀yin bàbá tó lẹ́yìn náà lè ṣàdúrà fún mi pẹ̀lú ògo Ọlọ́run lọ́dọ̀ bàbá wa wá Ibrahim tí èmi mọ̀ pé iṣẹ́ tèmi ń ṣe lọ́dọ̀ wọn láàárín ọdún 3 sísìn tí mo débẹ̀ ni wípé bẹ́yìn bàbá wa ti rí ní akọ́mọ ń kéwú nìyí, bẹ́ẹ̀ ṣe jákọ́mọ ń kéwú tó ẹ sì fi bẹ̀rù Ọlọ́run sí i. Ìwọ tó bá dẹ̀ já àáfàá náà mọ̀ pa àáfàá ni, ìwọ tó bá ń ṣàáfàá mọ̀ pé ó kì í ṣàáfàá. Ṣùgbọ́n nìdáàlì bàbá wa sọ fún mi wípé kọ́ kódà bá a sọ fún bàbá pé Ọlọ́run ó jẹ́ kí wọ́n ṣe púpọ̀ ọdún láyé o, nǹkan sì pọ̀ tá a sì mọ̀ ṣe. Máa láti àṣẹ ọkọ mi, mi ti fẹ́ ṣe báyìí mọ́, ṣùgbọ́n gbàtẹ́ níyànjú kì í ṣe bẹ́ẹ̀. Bá mi, bá mi, àbí wá sọ sí ilé tí mi, kí wá sọ sí ilé tí kí ni ń wí ọmọ alátọ̀dá. Bá mi, ₦20 million.
Allahu Akbar.
Èmi tí mo dẹ̀ jẹ́ ọmọ yín lọ́jọ́ òní tí mo wá tí mo rí ni mo ní à èmi ò ní lọ bẹ́ẹ̀ o, èmi ò wá rí ilé mi wá níta ara tàbí ilé mi. Ìwọ lè máa pè wípé kí ló dé tó ń ṣe yìí tó ń ṣe yìí, ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe fẹ́ máa ṣe lèmi ṣe yẹn, ìwọ ṣe nǹkan míì tó bá fẹ́ ṣe nǹkan míì. Èmi ò mọ̀ dá sí ti tèmi, ṣùgbọ́n ìjókòó àwọn àfọ àwa níkàlẹ̀ owó ₦5 million.
Allahu Akbar.
Ẹ pariwo Ọlọ́run dáadáa.
Allahu Akbar.
Ẹ pariwo Ọlọ́run dáadáa.
Allahu Akbar.
Bíntù, bíntù wọnà. Bàbá àwọn èèyàn lọ́dọ̀ ní bàbá o. Bí o ti nínú. Bíntù odidi ni bíntù yìí. A sì mọ̀ ọ́ débẹ̀. Ẹni kí bíntù nìkan lé.
Nísìnyí náà ni mo wá wò pé tí ẹ̀gbọ́n náà láti iṣẹ́ náà bàbá wa ṣe ṣé bẹ́ẹ̀ náà wá ní just like that. Bá mi tó bá di ní ọjọ́ tó bá di ọjọ́ Thursday mọ̀nọ́rù.
Èmi ni Mọ̀nárù. Mọ̀nárù tèmi wọn tèmi.
Pẹ̀lú ògo Ọlọ́run, kọ́kọ́rọ́ mọ́tò tuntun.
Allahu Akbar.
Sienna ńlá.
Allahu Akbar. Allahu Akbar.
Bàbá alátàdá kan lọ́hùn kẹwàá. Bàbá èdè kọ́ lọ́hùn ṣọ́ bàbá.
Bàbá alátọ̀dá kan ló kẹwàá.
Bàbá wa, bàbá wa ọlọ́jọ́ ni wọ́n kù.
Ṣọ́ bàbá.
Bàbá wa Ibrahim àwa Ibrahim.
Bẹ̀rẹ̀ Ọlọ́run torí tí èèyàn bá ti dé ibì kan, kò sí nǹkan méjì tó yẹ kí èèyàn máa ṣe ju bó ṣe máa súnmọ́ Ọlọ́run lọ. Gbogbo èyí tó bá wù ní ẹ̀ṣẹ̀, gbogbo ìtọ́jẹ̀ ń kọ́ wa ni pé ní gbogbo ìgbà tó bá máa ṣe àdúrà, ṣáà máa ní kọ́lọ́run foríjì ẹ̀, àti èyí tó mọ̀ àti èyí tó mọ̀, Ọlọ́run kó máa foríjì wa. Mọ́ṣáláṣí bí wọ́n ṣe gbé gbogbo ẹ̀ lẹ̀, mo rí mosque, mo rí block of classrooms, cell, multiple hall, gbogbo ẹ̀ á jẹ́ kí gbogbo ẹ̀ ṣeé ṣe. Gẹ́gẹ́ bí ìṣe wa, lágbára Ọlọ́run, màá bá wọn dá sí i, màá sọ fún bàbá nǹkan tí mo máa ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó bọ́ sí i.
Àmín.
Mo lè rí nínú ìwé náà, mo rí àwọn èèyàn kan náà tí wọ́n pè tí bóyá ti débí, bóyá wọn ò tí ì débí, but màá tún ní àǹfààní láti bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀. So Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ kó bọ́ sí i.
Àmín.
Ní ti owó ọpẹ́, Ẹ bá mi gba ilé yìí, owó ọpẹ́, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, mo tọrọ gáfárà, ẹ máa sọ síta. Ẹ ṣé pọ̀, thank you so much.
Ẹ jẹ́ ká sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Bàbá wa Senator Gani Solomon, wọ́n ṣe ribiribi, wọ́n tún wá ti ń jẹ́ kó yé wa wípé àwọn ti rí project yìí rere táwọn rí, ètò gbọ́dọ̀ wáyé lórí ẹ̀ láàrin àwọn àti bàbá. Wọ́n láwọn á bá bàbá sọ̀rọ̀, pàápàá jùlọ pẹ̀lú àwọn èèyàn ńláńlá tá a ti pè, bóyá wọ́n ti débí àbí wọn ò tí ì débí. Wọ́n láwọn ò ní àjọsọ pẹ̀lú bàbá. Wọ́n wá mú owó ọpẹ́ kalẹ̀ pé ọpẹ́ tàádọ́ta ọdún, and that particular one is NTA, not to be announced. Bàbá wa Solomon, ọba tí ó gbé yín kalẹ̀ fún ẹ̀sìn, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ dọ̀tí láéláé.
Àmín.
Ìràwọ̀ yín ò ní wọ̀ ọ̀kùn. Ó ń da lánàá, ó ń dùn lẹ́nìí, kò ní burú tó bá dọjọ́ ọ̀la. Ọlá Muhammadu Rasulullah. Ní ìlú Èkó, ògo ni yín lórílẹ̀‐èdè Nàìjíríà, ayọ̀ lẹ jẹ́. Ọlọ́run bá ò ní pa yín fún wa báyìí. Ọlá Muhammadu Rasulullah. Látẹnu bàbá wa Alfa ńlá, wọ́n ní ká panupọ̀ ká ṣe bisimilayi wà dùhà fún yín. Ọba tó ní kọ́rọ̀ ànábì ó dáa pé èní àdùnjà náà lọ, ọ̀la àdùnjẹ̀mí lọ, ọlọ́ba sọ̀rọ̀ yín bẹ́ẹ̀.
Ala barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
الحمد لله حمده له، الحمد لله حمده لغيره، الحمد لله حمد غيره لغيره، والصلاة والسلام على أشرف المرسلين سيد السادات سيدنا محمد الفاتح لما أغلق والهاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم. السلام عليكم أيها المسلمين والمسلمات. Bóyá kí n sọ Yorùbá, mo rí invitation tí bàbá wa invite mi lórí ètò tó ń ṣe lénìí nípa 50 years anniversary. Wọ́n lè fẹ́ ṣe ètò mọ́ṣáláṣí lékéwú. Lórí bẹ́ẹ̀, a ní mòlúdi bíi mẹ́ta ta fẹ́ lọ pẹ̀lú àlífà nísìn láníkà sáré yà sí káwa náà wá rí àwọn èèyàn lọ́hùn wọn, ká rójú wọn, kó rójú wa, ká ní àlùbáríkà lára wọn. Alhaji Nadir Afala, Ọlọ́run wà pẹ̀lú yín, Ọlọ́run àbí àbùkátà yín.
Àmín.
Ọlọ́run àgbé yín ká.
Àmín.
Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, èmi ni Chief Imam Alhaj Mahmood Abdullahi Shafi, Baba Dini Area Muslim Council, Lagos. On behalf of Shafi family and Imam Otari family, I donate 200,000 for this occasion, for this foundation that Afala is going to be today. Please, I want you people to take it like that because we have many things later on. God bless us. God guide us.
Amen.
God be with us.
Amen.
Ẹgbọ́n àkáǹtì àkọsẹ́jọ mi kì í ṣe àdéhùn nítorí ọ̀pọ̀lọpọ̀ donation tó bá ń ṣe ìyàn á jáde pé mo mú 1 million fún yín, ẹ lè rí ₦100. Ọlọ́run lè fẹ́ bẹ́ẹ̀.
Allah.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. Inú Al-Qur'an, Ọlọ́run sọ fún يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون كبر مقتا أن تقولوا ما لا تفعلون. Èyí Ọlọ́run àwọn èyí tẹ́ gbá èyí tẹ́ wà Ọlọ́run sọ pé kí lè wá wọ́n lè sọ pé ó yẹ yín tó bá fẹ́ donate kankan fún Islamic, ẹjọ́ ìtọ́jẹ́ bá lágbára ní kẹ́ni pé màá gbélé tó bá ṣe àdéhùn, àdéhùn yẹn Ọlọ́run.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.